Tú àbí mò ń tẹ orí.
Àbí kẹ́ jìnnà sí Quran.
Ọba Aṣọlá, ẹ bá wa kà á fún wọn ní Lárúbáwá, wọn fẹ́ tu. Ẹ bá wa kà Lárúbáwá fún wọn. Wọn lọ́wọ́ máa tún tẹ bá kà á.
Ok, ọ̀yá.
Ẹ ṣe.
Qatilu ladhina la yu'minuna billahi.
Kí ni ẹ ok, ẹ sọ pé kẹ bá àwọn tí ò bá gba Ọlọ́run gbọ́jà, tẹ́ bá wá ní kíyàn bá yàn jà, ṣé ń gbọ́rọ̀ mi?
Ah.
Ṣé ẹ farabalẹ̀?
No, ẹ máa tú bí ó ṣe lọ bí mi ṣe. Ok sir.
Ẹ dúró, kí ni kọ́tìlù sédè Yorùbá ni? Kí ni kọ́tìlù?
Èmi kọ́lẹ̀ ẹni ká bá yín tú náà ni. Ẹ̀yin náà lẹ́ni ká bá yín kà Lárúbáwá, ẹ máa tú.
Kọ́tìlù. Kọ́tìlù, ìjà, èdè èèyàn là ń tú sí èdè Arabic, official language lẹ́ ń tú sí Yorùbá báyìí.
Ẹ máa bá wa tú lọ sà, ẹ máa tú lọ, ẹ máa tú. Ọba Ṣọlá, ẹ máa kà á lọ fún wọn, ẹ kàn máa tún yẹn.
Ẹ máa gbọ́, wọ́n ní kẹ́ ẹ bá àwọn tí ò bá gba Ọlọ́run gbọ́jà di ọjọ́ ìkẹyìn.
Allah kì í ṣe Ọlọ́run.
Wàlá bil yawmil akhiri.
Di ọjọ́ ìkẹyìn. Gbogbo àwọn tí ò bá gbàgbọ́.
Wàlá bil yawmil Ẹ̀hẹ́. Wàlá yuharrimu, wàlá yuharrimuna ma haramallahu.
Ẹ̀yìn, àwọn bíi pé òjíṣẹ́ ti mú wá ní dandan àbí ó ti sọ ní àpèjúwe.
Ó mú wá lágídí ni, dandan kọ́, agídí ni.
Bàbá, tí wọ́n bá sọ ọ̀rọ̀ só ti yé yín báwọn, tó bá ní kẹ́ ẹ bá yàn jà, ṣé dandan ni kẹ́ ẹ yọ ọ̀bẹ? Ṣé yẹn fi ọ̀rọ̀ ẹnu gan bá yàn jà?
Èmi àti kú ń bẹ̀yìn àti ń kà á lọ, ṣebí mi lẹ́ ń tú, ṣebí mi lẹ́ ń tú, ẹ máa tú ti yín lọ náà ẹ fi àti kú lókè.
Náà bàbá, tá a bá jọ ń tú Tá a bá jọ ń tú nǹkan, èyàn ò jọ máa lo, àjọ máa fi wisdom, òye gbé. Bó sì ṣe ń ṣe láyé jọ́hun, ó ti yé yín, nǹkan náà ń ṣe láyé ìsìn. Láyé jọ́hun, tẹ bá mọ Yorùbá dáadáa ní ẹ̀yìn tẹ́ ń sọ̀rọ̀ àwa tá à ń sọ, ẹ farabalẹ̀.
Ẹ tí ì tú kíní ìtàn, ẹ tí ì tú tán.
Wọ́n ní kẹ́ ẹ tú, ẹ tú nǹkan tó ń kà fún yín, ẹ tú nǹkan àfẹ́jọ́, ẹ tú, ẹ tú sà.
Ah.
Ó náà ni ẹ ṣe bóun náà là ń tú, ṣe bí ìjà náà ní orí ìjà tó bá ẹ máa gbọ́ bá ṣe máa
Ok, óyá wàlá yuhari, óyá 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 óyá, ẹjọ́ lọ. Ok, óyá ṣéèkì wáyá wàlá yuhari múnà má haramallahu wa rasuluhu.
bá ṣe máa ń tú. Tẹ́rí Tí ẹ bá rí ẹni tó jẹ́ Muslim, ẹ tán bá fẹ́ tú àyà kan, wọ́n lè fi odidi késẹ̀tì kan, wọ́n lè fi 3 hours tú àyà kan. Kì í ṣe báyìí ní Arabic ṣe rí.
Ah ah.
Ẹ bẹ́ẹ̀ ni, ṣe ẹ kí n wo késẹ̀tì bíi àáfàá Muyideen àbí bí àwọn Ṣàánú Ṣéwù ni, ó yàtọ̀ sí bí ọ̀rọ̀ Christian náà. Tán bá ní kí wọ́n bá yàn jà, kì í ṣe pé bóyá ẹ mú ọ̀bẹ.
Síbẹ̀yìn lẹ ní kábàáyín ké ńlárúbáwá ẹ̀ tú.
Ẹ farabalẹ̀, láyé jọ̀hún
Síbẹ̀yìn lẹ ní kábàáyín ké ńlárúbáwá ẹ̀ máa tú.
Ẹ farabalẹ̀, láyé jọ̀hún, wọ́n ní tán bá bí ìbejì nínú ìtàn táwa gbọ́ lọ́dọ̀ àwọn.
Ah.
Mr Saheed, ẹ lè gbóhùn sókè. Ẹ̀hún Mr Sheriff ò tí ì ṣetán. Mr Saheed, ẹ lè gbóhùn sókè, ẹ ṣe.
Ẹ káalẹ́, ẹ kú ètò. Ẹ káalẹ́ sá o, ẹ kú ètò.
Yes sir.
Ẹ káàbọ̀ onítòhún.
Ẹ káàbọ̀ sir.
Yes. Ẹ jọ̀ọ́, ẹ nípa àyà tí ẹ ń sọ̀rọ̀ nípa ẹ̀ yẹn. Tẹ ní ẹ sọ wípé Allah sọ wípé ká pa àwọn Christian. Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín.
Ṣé ń gbọ́ mi?
Nẹ́tíwọ̀kì ọ̀dọ́ yín ni.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Nípa ọ̀rọ̀ tẹ́ ń sọ wípé ẹ ní Allah sọ wípé ká pa àwọn Christian. Kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀ o. Kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀. Kò sí ọ̀rọ̀ ìjà ẹ̀sìn mọ́ látìgbà tí ànábì ti wá sáyé. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ní wípé ẹni tí a bá ṣe ìwàásù fún, sótìyé, tí kò bá gbà, wọ́n ní ká fi sílẹ̀ ni. Ìfún wọn là gbọ́dọ̀ bá jà, a sì gbọ́dọ̀ bá sọ̀rọ̀ èébú, a sì gbọ́dọ̀ bá sọ̀rọ̀ tó máa bí nínú. Gẹ́gẹ́ bá ànábì ṣe fi kọ́ àwa nìyẹn. Wọ́n sọ wípé ká pa anybody. Even a gbọ́dọ̀ bára wa ṣeré pa. Tó ti yé yín sìn, a gbọ́dọ̀ bára wa ṣeré pa. Bí Quran ṣe kọ́ wa nìyẹn. A gbọ́dọ̀ bára wa ṣeré pa.
Mr Saheed, ṣé ẹ lè ka Lárúbáwá?
Not really like that, but mo ń gbọ́ nǹkan tẹ́ ń sọ.
Ẹ lè gbìyànjú. Ok, ẹ ṣe. So ẹ bá wa ka lá, wọ́n ti gbé Quran sí fún yín.
Ẹ bá wa ka Quran yẹn, ẹ ṣe.
Kùránì eléèyàn lè ríná rí ní tẹ́ ẹ gbé sí bíbáyìí náà. Èèyàn lè ríná rí ní tẹ́ ẹ gbé sí gbé sókè yìí náà.
Ah, ṣé ẹ̀hún ẹ̀yin náà tún rí báyìí? Ah, ọ̀gá ọ̀hún.
Ó kéré náà, this is ó eléyìí kéré náà.
Ẹ̀hún ṣe máa mu gàrí ni? Ẹ máa mu gàrí gan.
Ṣé ẹ fẹ́ máa bú wa ni? Why tẹ́ ṣe ń búyàn?
No, mi ìbú yín. Ẹni sùn, mi ìbú yín. Èmi náà máa mu gàrí. Mo fẹ́ sọ pé tẹ bá ti fẹ́ mú, kẹ máa fi míìkì sí pẹ̀lẹ́ pa. Ẹ mọ̀ tẹ bá mú bí ààrẹ mú gbẹrẹfu àbẹ́ mú lásán.
Kójú so tá a bá mú lásán, ojú wa máa ṣú àbí?
No, ó dáa kẹ fi míìkì àtẹ̀pà sí because gbogbo wa láàárín nǹkan tó wà níbà èyí lẹ́ẹ̀rí.
Ó dà pé ó dà pé ẹ̀yin lówó ẹ lówó lọ́wọ́ dáadáa tẹ́ fi ń fi mílìkì sí gàrí yín àtẹ̀pà lọ́wọ́ yìí.
Eléyìí clear, ó clear gidi gan gidi gan.
Ẹ mọ̀ páyé time Tinubu la wà yìí. Where do you see milk and groundnut? If you even see gàrí itself, you thank God. Eh?
Ó shock mi, àwọn tó ń wá lálẹ́ tán ni wọn ò rí bàbá bàbá tó ti di bàbá kiri gan wọ́n á rí.
Big Joe, Big Joe, wọ́n múlẹ̀ ni wọ́n rí i, ṣe bí àṣírí tú ní ìgbà táwọn.
Àmúsílẹ̀, àmúsílẹ̀. Ẹ bá mi ẹ bá
Mr. Saheed.
Múlẹ̀ ni.
Mr. Saheed, ẹ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí.
ẹ bá mi ẹ bá mi ẹ bá mi jẹ́ kó hàn dáadáa.
Ok, àmọ́ báyìí zoom, ẹ jẹ́ ká ṣe báyìí.
Ẹ bá mi jẹ́ kó hàn dáadáa, èmi máa kà fún yín.
Mr. Saheed, ibo lẹ ti lè fún wa lẹ́rìí tó ti ń tẹ bá ṣe wáàsí fún yàn tí ó bá gbà yẹn, kẹ má bàjá, kẹ tó bá ṣeré, kẹ bá rẹ́rìn, kẹ dì mọ́.
Ok, mo ń gbọ́ yín.
Ibo la ti lè ka Quran yẹn àbádìsí yẹn?
Kò nídìí kò nídìí pé tí ò bá ẹ̀sìn o ẹ máa gbọ́.
No, ẹ gbọ́ nǹkan tí mo sọ tí yín ni mò ń ṣe. Ẹ fún wa ní ẹ̀rí yẹn, abáfẹ́ báyìí ń gbé síta, wa máa kà.
Ẹ máa ẹ má
Ẹ ní ànábì ní pé tẹ bá ti báyọ̀ sọ̀rọ̀
ẹ máa gbọ́ ṣe rí.
Ẹ ẹ ẹ Mr.
ẹ̀sìn tí ó bá gbà pé kẹ dì mọ́, kẹ
Saheed, Mr.
Mo ń gbọ́ yín.
Saheed Kò
kí sí ẹ, kẹ bá ṣeré. Ah.
olówó Èkó, àwọn mùsùlùmí ti ń pe Mr.
Wọn ní ẹ máa gbọ́. Ṣe rí tá a bá ṣe rí tá a bá gbé wàásì sílẹ̀ fún yàn.
Saheed ní adójú ẹni Mr. Saheed, Mr.
Mo ń gbọ́ yín.
Saheed, Mr. Saheed, àwọn mùsùlùmí gan ti ń sọ pé adójú tì ní níyín.
Mo ń gbọ́ yín.
Wọ́n ti ń sọ pé adójú tì ní níyín.
Lọ́nà wo?
Àwọn mùsùlùmí gan, àwọn àbá gan ti sọ pé adójú tì ní níyín.
Lọ́nà wo? Lọ́nà wo?
Lọ́dà comment torí everybody ń rí tó wà ń bẹ̀ yẹn.
Ṣé bó náà là ń rí yìí? Ẹ́ wọ̀yákùtà lúnà ó là ń rí yìí náà.
Ms lè bá wọn ṣe kó tóbi. Ok, wọ́n ti ń kà á. Ok.
Wọ̀yákùtà lúnà là ó náà kọ sí bíbá yìí. Kí ni wọ̀yákùtà lúnà? Ni pé ẹ pa wọ́n, but wàyákùtà lúnà just èmi ò rí dáadáa ni o. Mo lè ka Quran dáadáa fún yín o, èmi ò kàn rí dáadáa ni o. Tí bá rí dáadáa sí, mi ò rí dáadáa ni náà, honestly.
Àfáàṣọlá wàyákútà ló náà, ẹ pa wọn. Hey, ms ẹ bá wa tún zoom, ẹ bá wa zoom.
Ẹ máa gbọ́ náà. Ẹ kàn lọ mú ẹ listen, ẹ listen. Ẹ jẹ́ kí n sọ kankan fún yín. Ṣe máa listen gbọ́ mi?
No.
Ṣe máa listen gbọ́ mi? Ẹ kàn lọ mú Quran wá láti inú àárín ọ̀rọ̀ kan náà ń bá bọ̀.
Wàláì
Ọ̀rọ̀ kan
oríṣiríṣi ọ̀bẹ lẹ́mọ̀rí lọ́jọ́ kú erin.
Ẹ máa gbọ́ náà, òun tẹ́ ẹ farabalẹ̀. Ọ̀rọ̀ kan náà ń bá bọ̀, kẹ ẹ kàn lọ mú láàárín. Tẹ́ ẹ bá ti wo bí tán ti ń bọ̀rọ̀ yẹn bọ̀, ẹ lè get nǹkan tẹ àyà tẹ gbé sí bíbá yìí. Ẹ kàn lọ fẹlẹ́ yọ wáyé tó ṣe jẹ́ pé lẹ́yìn nìkan lẹ dá fàyọ.
Mr. Saheed, ẹ jẹ́ kémi ràn yín lọ́wọ́. Ṣé ẹ ti ń rí ń sìn tátó lọ́ba yín gbébi tó ti ń bọ̀ wá? Ṣé ẹ ti ń rí ń sìn dáadáa?
Ẹ bá mi gbé wá, ẹ bá mi gbé wá.
Màá ẹni sùn, ẹni sùn, ṣé ti ń rí?
Súrà wo ló sọ eléyìí?
Ẹ̀hún, ẹni sùn, Mr. Saheed, ṣé ti ń rí? Màá lọ gbé mi wá. Ṣé ti ń rí dáadáa ń sìn?
Mo ń gbọ́ yín.
Ṣé ti ń rí?
Mo ó ti ń ṣò báyìí.
Ó ti ń ṣe ẹ̀hẹ̀, ẹ wọ gíláàsì yín. So ms, ẹ bá wọn ṣó Quran 488, ká bẹ̀rẹ̀ láti ibẹ̀. So wọ́n lọ́wọ́n ti ń rí dáadáa ń sìn.
Quran 488, súrà wo? Súrà wo?
Ṣé bẹ́ẹ̀ ni ká bá yín bẹ̀rẹ̀
Súrà wo?
Ti ń ṣò.
látẹ̀yìn?
A máa nídìí láti lórí show yìí.
Súrà wo? Ṣé mo túmọ̀ fáàsì wo ló sọ? Fáàsì wo ló sọ? Súrà wo ló sọ? Irú súrà, inú súrà wo lẹ ti rí?
Wọ́n fẹ́ bá yín gbé wá látẹ̀yìn ni.
Látẹ̀yìn.
Ẹ rí ojú yẹn tó máa sún padà ń sìn.
Àní súrà wo lẹ gbé wá?
Quran 489, wọ́n fẹ́ bá yín gbé Quran 488 wá kẹ́.
Quran 489, Quran 489 yẹn, súrà wo ni?
Ẹ Big Joe, ṣe ti mọ súrà yẹn àbẹ́yìn náà mọ̀ bí abẹ́ ẹ̀ tí ẹ máa gba fáìn.
Quran 4 now.
Kí ni súrà yẹn?
Ànísà ni
Big Joe, ẹ̀yin gan wọn tí ẹ tí mọ súrà yẹn.
Suratul Nishai ni.
Súrátù Nìsá, Ànísà ni nà.
Big Joe máa jẹ fáìn.
Anisa.
Súrà wo?
Ṣẹ́gbọ́ Ànísà Ànísà.
Ẹ́
Suratul Nishai, Suratul Nishai.
Súrátù Nìsá.
Súràtù Nìsáì.
Nìsá ẹ.
Ń gbọ́ yín báyìí.
Aya 88. Aya 88.
Ọyá, ẹ máa kà fún mi, ẹ máa kà fún mi bí mi ò bá rí láti bí báyìí, ẹ máa kà fún mi.
Nǹkan tẹ́ ló
Ṣèbẹ́lẹ̀ tí ń rí, ó yẹ ẹ̀ka. Ṣèbẹ́lẹ̀ tí ń rí, ó yẹ ẹ̀ka.
Ìbẹ́lẹ̀ tí ń rí.
Ẹ̀yin là ń dúró de, ó yẹ ẹ̀ka, àfàṣà yìí.
Ẹ̀yin lẹ mọ bí tẹ́ ẹ ti gbélé wa, ẹ kà fún mi sẹ́.
Ah, so ms, ẹ jẹ́ ká kà, ẹ jẹ́ ká kà fún wọn.
Èmi ò nídìí, mi ò rí náà rí dáadáa. Nàìjíríà lèmi wà ń bí báyìí.
Kí ló dé fi ní kí n gbé
So àdẹ̀ níná gbogbo ẹ̀ wà so dark.
Ah,
Nǹkan tẹ́ ẹ dá sílẹ̀ fún wa náà nìyẹn.
Wọn là ń rán báyìí tí ò tí ì tán lẹ̀.
Ms, ẹ jẹ́ ká kà wọ́n ti ní wọ́n lọ́wọ́n ò rí.
Nàìjíríà wo lẹ ti ná?
Ẹ máa kà á fún mi náà.
Ms, ẹ kà, ẹ kà, ẹ fi wọ́n lẹ̀.
Why are you
Ọ̀gá.
Ẹ kà á fún mi. Ẹ kà á, yes.
Why
A ti fẹ́ kà á, ó yá.
Why are you believers?
Mi ò ń sọmọ òyìnbó o. Ẹ máa túmọ̀ ẹ̀ ní English o. Ẹ ní Yorùbá o.
Mo máa tú ní Yorùbá, máa tú àṣẹ ìṣe wá bí mi.
Ẹ máa túmọ̀ ẹ̀ ní Yorùbá o.
Bẹ́ẹ̀ ni, ẹni ó yẹ ẹni sùúrù, ms, ó yẹ ká.
Why are you believers divided into two groups regarding the hypocrites?
Kí ló dé tí ẹ̀yin Muslim tẹ́ pín sí méjì nítorí àbòsí?
While Allah allowed them to regress, to disbelieve?
Nígbà tí Allah jẹ́ kí àwọn tí ó gbàgbọ́ kọ́ nípìnyà.
Because of their misdeeds.
Nítorí àṣìṣe wọn.
Do you wish to guide those left by Allah to stray?
Ṣé ẹ fẹ́ tọ́ àwọn tí Allah ṣì lọ́nà, ṣé ẹ fẹ́ tọ́ wọn sọ́nà ni?
And whoever Allah leaves to stray,
Ẹnikẹ́ni tí Allah bá ti ṣì lọ́nà,
you will never find for them a way.
Kò sí ẹnikẹ́ni tó máa tọ́ wọn sọ́nà. Mr. Afasaid, ṣé ẹ ti ibẹ̀ yẹn ti yé yín sìn? Àwa ń lọ sí 89.
Sóní ìdí kan kà ń Lárúbáwá.
Ẹ abáṣọlá lè bá wọn kà ń Lárúbáwá. Tí àwọn yẹn bá gbọ́ bíbà yìí, wọ́n á rí pé
No, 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 ẹ nídìí ẹ nídìí ẹ má jẹ́ kásìkò lọ, àwọ̀ ò níná o. Fóònù mi ò ní pẹ́ kú, ẹ jẹ́ kí n tètè grab nǹkan tí mo fẹ́ grab o.
Ah, ok, ẹ tẹ̀síwájú, ms, kọ́sọ́mà tí ò ní náà lẹ́gbẹ̀ẹ́ wá.
Wàláì, wàláì, gbogbo nǹkan ní í ṣe máa yí, gbogbo nǹkan ní í ṣe wọ́n. Gbogbo nǹkan.
Ó yá, a ti wà ní eighty nine
Gbogbo nǹkan ló ń ṣe wá, ṣe mọ̀ pé Nàìjíríà la wà ní.
Ṣebí
Ṣẹbẹ́yìn náà lẹ fi ṣe wá kẹ́yìn tó sá lọ.
Ṣebí ẹ̀sìn orí ibú tẹ gbé lórí iná ló bá yé
Nàìjíríà náà la jọ
Ẹ̀sìn tẹ́ gbé dání ló ba ayé
Ẹ má búyàn.
Nàìjíríà náà la jọ wà jàre.
Ẹ má búyàn, ẹ má búyàn.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, mi ò bú yín, as in nǹkan tí mo sọ ẹ̀sìn
Ó yẹ má bínú, ó yẹ ẹ ká lọ.
Ẹ ti ń búyàn, ẹ ti ń búyàn, nǹkan tó máa ń sún mi lọ́rọ̀ yín náà lélẹ́yìí.
Ms, ẹ ká lọ. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má
Ẹ ti ń búyàn.
Ẹ̀sìn mo sọ̀rọ̀ sí i.
bínú.
Àwa ò dẹ̀ bú yín.
Ms, ó yẹ ká lọ. Ms, ẹ ní kọ́ má bínú, ó yẹ ká lọ.
Ẹ má bínú. Ó yá, ẹ máa wo 89. Ó ní they wish you would disbelieve as they have disbelieved.
Wọ́n rò bí yàwó nígbàgbọ́ bí wọ́n ṣe gbàgbọ́.
So you may all be alike.
Ẹ lè jọ rí bákan náà.
So do not take them as allies unless they emigrate in the cause of Allah.
Má ṣe mú wọn lọ́rẹ̀ẹ́ alábàáṣe o, àyàfi tí wọ́n bá wá sójú ọ̀nà Islam, tí wọ́n gba ẹ̀sìn Islam.
But if they turn away,
Àmọ́ tí wọ́n bá yí padà pọ́n ò ṣẹ̀sìn Islam mọ́,
then seize them
gbá wọn mú, kó jí wọn gbé bí Kòránù ṣe ń gbá wọn mú tó ń jí wọn gbé lọ́tùn lósì.
and unalive them wherever you find them.
Ṣe ń gbọ́? Ṣe ń gbọ́ kẹta ń kà á?
Kẹ́ ẹ̀ dẹ̀ pa wọ́n níbikíbi tẹ́ ẹ bá ti mú wọn, kẹ́ ẹ pa wọ́n nípa.
And
Mùsùlùmí náà ń sọ̀rọ̀ nípa ẹ̀, kò ń ṣe Kírísítẹ́nì o.
Àwọn wo ló ń bá wí yẹn?
Muslim náà ń bá wí o, Muslim gangan àwa ara wa náà Kùránì bá wí o.
Ok, Muslim tí ò ṣe Muslim mọ́ ẹni Ok, tí ò ṣe Muslim mọ́ àbí?
Ṣé Muslim ni wọ́n ní
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ jẹ́ kí n láyé yín. Ẹ wait, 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 hold on, hold on, hold on there, hold on, stop, hold on there, hold on there, hold on.
Ms, kò síbi tẹ́ bọ́ sí tí ò ti ní yé ẹni sùn. Ṣé Muslim tí ò ṣe Muslim mọ́? Ah, ok, ẹ má bínú ọ̀gá mi, ẹ má bínú ọ̀gá.
Hold on.
Ẹ jẹ́ n pa mic, ẹ ṣé sà.
Hold on, sir. Hold on. Ṣe rí ibi tẹ́ ẹ dé yẹn? Ṣé ń gbọ́ mi? Ẹ̀hẹ́n, ibi tẹ́ ẹ dé yẹn, àwa mùsùlùmí ni Ọlọ́run bá ń bá wí wípé ẹni tó bá ti wà nínú Islam tẹ́lẹ̀, tó ti wà nínú Islam, tó wá sọ wípé òun ò ṣe Islam mọ́, Ọlọ́run ní kàn fún ní time. Ẹ sọ tán, Ọlọ́run ní kàn fún ní time. Ẹ fún ní time. Time tó ń sọ yìí, wọ́n ní kàn fún wọn ní 3 months or 6 months. Ẹ má dọwọ́ bojú o, mò ń sọ̀rọ̀ gidi fún yín o. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ gbọ́, fóònù tèmi ti fẹ́ kú. I will cut my phone. Èmi mo ní data mi o. So kí ló dé tẹ̀ ń dọwọ́ bojú? Ẹ̀yin kọ́ lọ́lọ́run bá sọ̀rọ̀ náà, àwa mùsùlùmí lọ́lọ́run dá bá sọ̀rọ̀. So Ọlọ́run ti ní tí àwa mùsùlùmí láàrin ara wa, tí a bá fẹ́ kúrò, tá a bá fẹ́ kúrò lọ́nà, Ọlọ́run ní kí wọ́n fún wa ní time bí oṣù 3 or more than that. Wọ́n tún máa pè wá pé wọ́n tún máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run, kó ronú padà, kó má kúrò lójú ọ̀nà ẹ̀sìn Islam. But instead of that, tó máa fi cross away láti lọ ṣe ẹbọ, irú ẹbọ tẹ́yìn gbé dání yìí, àbí láti ṣe nǹkan míì, Ọlọ́run ní ká para wa, ká ẹ̀pẹ́ ni náà. Yes, bó ṣe rí nìyẹn. Àwa ní oko, not Christian o, not babaláwo.
Ṣáà lè sọ̀rọ̀ ń sí ẹ̀hún, ẹ ṣe ẹ̀hún. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé point tẹ fún wa iná, inú wa dùn sí nǹkan láti máa ń sọ fọ́hùn
Kò ń ṣe Christian o, kò ń ṣe babaláwo náà rí fásitì o.
Ẹ mo ti gbọ́, ẹ mo ti gbọ́ bẹ́ẹ̀ ni, Mr. Saheed, mo ti gbọ́ ẹ ní sùúrù. Ẹ̀hún a ti máa ń sọ kínní fọ́hùn yẹn láti jọ pé ẹ̀sìn Islam ẹgbẹ́ òkùnkùn ni. Tó bá ti lóò ṣe mọ́, Allah ní kí wọ́n pa ẹ́ lẹ́yìn tó bá bá ẹ sọ̀rọ̀, tó gbà ẹ́ nímọ̀ràn, tó bá gbọ́, ó ní kí wọ́n pa ẹ́.
Mr. Saheed, ẹni sùúrù, màá dákẹ́ fún yín.
Kò ń ṣẹgbẹ́ òkùnkùn. Kó lè bá àríjọba ọ̀run wọ̀ ni.
Ẹni sùúrù. Mo ti gbọ́, màá dákẹ́ fún yín. So nǹkan yẹn ni a ti rí Àfáà Saheed táwọn náà ti sọ fún wa. Fún ẹni tí ó bá gbọ́ tẹ́lẹ̀, ó ti gbọ́ látẹnu Àfáà Saheed. So ẹ jẹ́ ká wá lọ síbi tí a ti ń sọ ti Christian. Ibẹ̀ ní 9:29 yẹn, bí a tẹ bá ka bẹ̀ yẹn, tẹ bá tún a bá kà fún yín bí ẹ̀ tún sòótọ́ ń bẹ̀.
Ọ̀ya.
So MS, ẹ jẹ́ ká lọ sí 929 yẹn.
Ẹ̀ẹ́n tó bá sóyìnbó nílé àná ẹ̀ náà ló máa tú ẹ̀yin náà lẹ́ máa kà fún mi.
Bẹ́ẹ̀ ni, a máa bá yín tú. Ẹ jẹ́ ká ka 929 fún wọn kẹ́ lè mọ̀ pé tabarẹ́ni tó ní òun ṣe mẹ́ta lọ́kan, Allah ní kó pa ẹ́ ni o. So ẹ ka, MS.
Fight those who do not believe in Allah and the Last Day.
Bá ẹ̀yin Muslim, mùsùlùmí òdodo, ẹ lọ bá àwọn tí ò gbàgbọ́ nínú Islam àti ọjọ́ kẹyìn, ẹ lọ bá wọn jà.
Nor comply with what Allah and His Messenger have forbidden.
Tí wọ́n gba nǹkan tí Allah àti Muhammadu ṣe léèwọ̀, ẹ lọ bá wọn jà.
Nor embrace the religion of truth from among those who were given the scripture.
Tí wọ́n gba ẹ̀sìn Islam nínú gbọ̀n wọn tí wọ́n fún ní ìwé, tí wọ́n gbà gbọ́, ẹ lọ máa bá wọn jà.
Until they pay the tax,
Títí tí wọ́n á fi sanwó ìtanràn.
Willingly submitting, fully humbled.
Ẹ máa sọ wọ́n dẹni yẹpẹrẹ tí wọ́n á tutù, wọ́n á dákẹ́, wọ́n á dèèyàn yẹyẹ. Ṣé ó yé yín báyìí àbí ká tẹ̀síwájú?
Bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn, but ó ní but nínú.
Àfáà Àwọn wo wá ni wọ́n ń bá wí bí báyìí? Ẹ jẹ́ kí n mọ̀ bí ẹ mọ̀ àwọn wo ni wọ́n ń bá wí, Àfáà Saheed.
Òun náà ni mo fẹ́ sọ fún yín yìí.
Ẹ ṣe.
Ṣe àwọn ẹ máa gbọ́, ẹ máa gbọ́, kò bá yín wí, kò bá bàbá, kò bẹ́yìn aláwo wí, kò dẹ̀ bẹ́yìn, kò bá yín wí, kò bẹ́ anybody wí, àwa ara wa náà ni.
Àwọn Christian nìkan. Ṣé kò bá Christian wí? Ẹ máa jọ tí bá fi hàn yín pé Christian ló ń bá wí, ṣe máa fi Islam lẹ̀?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ gbọ́ ni, ẹ gbọ́ nǹkan tí Quran sọ ni.
No, èmi tí bá fi hàn yín pé Christian ló ń bá wí, ṣe máa fi Islam lẹ̀ lálẹ́?
Màá ṣe wá fi Islam lẹ̀? Ọlọ́mọ yẹ kí n fi Islam lẹ̀.
Ẹ̀yin ẹni kò ṣe Christian ló ń bá wí, èmi ní Christian ló ń bá wí.
Kò bá Kírísítẹ́nì wí náà.
Nǹkan tí mò ń sọ nìyẹn.
Ibi tí ò ti bá Kírísítẹ́nì wí lélẹ́yìí, làkúndí ni kò wá díẹ̀ dín.
So ẹ jẹ́ ẹ jẹ́ ẹ jẹ́ ká gbé ẹ jẹ́ ká gbé fún yín, Àfáà Saheed.
Ẹ̀sìn tiyín ti tiyín. Nǹkan tá ànábì sọ fún wa nìyẹn o.
MS.
Instead of you.
Àfáà Saheed, ẹni sùúrù. MS, ẹ bá wọn gbé sí tẹfsírì. Tó ṣàlàyé 929
Ẹ dúró ná. Ṣe máa dá béèrè kan kẹ tó máa kà nǹkan tẹ́ ń kà lọ yẹn? Ṣe máa dá béèrè kan tí mo fẹ́ bí
No, ẹni ẹni sùúrù.
Ẹ
léèrè?
Ẹni sùúrù.
má dáhùn béèrè kankan jàre tí wọ́n fẹ́ gbé kinní sí jàre tọ́kàn rojọ́ tí ò ṣe.
Ẹ jẹ́ ká yanjú nǹkan tá à ń yanjú.
Ẹ jẹ́ ká yanjú kinní jàre.
Lórí
Àfáà Saheed, ẹ má bínú, ẹ ká yanjú nǹkan tá a fẹ́ yanjú yìí náà.
Kí lẹ̀ ń yanjú? Kí lẹ̀ ń yanjú? Ṣé ká máa pààyàn sínú, ká máa fìyàn ṣẹbọ ní nǹkan tẹ́ fẹ́
Ẹ jẹ́ bá a power tap.
Ẹ mo ti gbọ́, mo ti gbọ́.
ká máa ṣe ni?
Ta ló ní kẹ́ lọ pààyàn? Bí ẹ̀yin náà lẹ kà á pẹ̀lẹ́nu ara yín sìn, ẹni sùúrù, ẹ̀yin lẹ kà á pẹ̀lẹ́nu ara yín sìn pé Allah ní kẹ́ pẹ́ni tó fẹ́ fi Islam lẹ̀.
Ṣé ká
Arìndìn.
So ṣé mò ń bá yín jà ni?
Àwọn èèyàn àwọn èèyàn 1,000 àbí 2,000 àbí 3,000, àwọn èèyàn tó kú sí Mọ́kà, àwọn àfi wọ́n ṣẹbọ.
MS, ó yẹ gbóhùn sókè, ẹ gbé sókè.
Ẹ̀ka tí ń lọ jàre.
Fight against such of those who have been given the scripture,
Ẹ kò
Ẹ lọ bá àwọn tí wọ́n ti fún ìwé yẹn, ẹ lọ bá wọn jà.
the Jews and the Christians.
Ṣé ń gbọ́? Àwọn Júù àtàwọn Kìrìsìtẹ́nì, ẹ lọ bá wọn jà. Ẹ dálé MS, ẹ má jẹ́ ká.
Okay.
So Àfáà Saheed, ẹ lè tẹ̀síwájú kẹ́ ṣàlàyé báyẹn. Ẹni tá là àti Muhammadu tó ń bá wí, kẹ́ lọ bá jà.
Ṣe ṣe gbọ́ nǹkan ṣe gbọ́? Okay.
No, èmi ti fún yín lẹ́rìí.
That is your full stop.
Mo ti fún yín lẹ́rìí, àmọ́ fún yín lẹ́rìí. Ṣé kí n tún máa kàn? Èmi ò ń long thing.
Èmi ò mọ bí tẹ́ ẹ ti rélé iye o. I can't believe you now. I can't believe you because ẹ lè lọ kọ́ èmi ò mọ bí tẹ́ ẹ
Ẹ̀hún moderator, ẹ jọ, ẹ fi Mr. Farouk lẹ̀, ẹ má já wọn bọ́lẹ̀.
Abbas.
ti rélé yìí. So you
Ẹ̀hún
Tẹ̀fsíìrì Ibn
cannot tell me to believe you.
moderator, ẹ fi Mr.
Abbas ni ẹ̀yin náà lọ wo fún alára yín.
Farouk lẹ̀, ẹ má já wọn bọ́lẹ̀. Ẹ jọ.
I can't believe you.
Tẹ̀fsíìrì Ibn Abbas ni Tẹ̀fsíìrì Ibn Abbas ilẹ̀ ń wò bẹ́ẹ̀ yẹn.
Mi ò lè believe yẹn lé ìtẹ́ gbé wáyé.
Tẹ̀fsíìrì Ibn Abbas ni.
Ṣé ń gbọ́ mi?
Tẹ̀fsíìrì Ibn Abbas ni, ẹ lọ wo fún alára yín.
Ṣé ń gbọ́ mi?
Tẹ̀fsíìrì Ibn Abbas ni, ẹ lọ wo fún alára yín.